Ìwọ tó lágbára lórí ohun gbogbo. Ọba alágbára tí bá lágbára kálágbára ó fi agbára títí fi agbára gbàgbára lọ́wọ́ alágbára. Èmi ọmọ dúpẹ́ wọ́n mọ̀ yìnyín lórí màmá wa. Wọ́n kárí ayọ̀ fọláwọ́ ọba tó dá wa. Èdùmàrè ńláńlá, ìwọ láti máa dúpẹ́ fún. Òmùkànmú kẹ́ni ẹ́. Mímú níbi ó gbé dùn, ó mú níbi ó gbé kan. Amúntọ́dún fọlùfọ̀ rẹ̀, amúntọ́kàn fáwọn ọ̀gánnikẹ́ni tí ní ẹni kan ní. Àwọn ọ̀gbẹ̀yàn lójú kéèyàn lẹ́yìn kiri kẹ́kẹ́.
Fún Jésù. Ẹ̀já pàtẹ́wọ́ fún Jésù. Praise the Lord. Tá bá ní ìjà lè jókòó, ẹ jẹ́ á jókòó. Ẹ jẹ́ ká jókòó. No, ah, èmi ò jókòó ń tèmi. Ẹ̀yin ni kẹ́ jókòó, gbóyin ni kẹ́ jókòó. Èmi á dúró báyìí ni. Praise the Lord. A fẹ́ ṣe ètò ráńpẹ́ fún màmá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lọ́wọ́lọ́wọ́ à ń bá màmá yayọ̀ ni. Lára àwọn nǹkan tí èèyàn lè ṣe láyé, ó ní ọjọ́ tá a bí ni àkọ́kọ́. Ọjọ́ tá a bá bí yàn, sẹ́wọ̀n pé ẹni tá a bí kò sí ń bẹ̀. Ọjọ́ ikú ẹni, ẹni ẹ̀ náà kò sí ń bẹ̀. Ṣùgbọ́n tí ẹni tá a bí yẹn tó bá ń ṣègbéyàwó tàbí tó bá ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀, ọjọ́ tó ń fúnra ẹ̀ á wà ń bẹ̀ ni. Ẹ já pàtẹ́wọ́ dé fún Jésù torí mọ́mi wa. Ẹ jọ àwọn tó wà ń ta yẹn, já pé wọ́n kó wọlé. Ibi outside, ẹ wọlé. Ẹ jẹ́ kí gbogbo wa wọlé. All right.
Àpèkẹ́mọge, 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 àpèkẹ́mọge.
Ẹ wá jókòó báyìí.
Ẹ jẹ́ á jókòó, ẹ jọ̀ọ́.
Ẹ wá tan iná tó máa tàn ta.
Ṣáàlọ́ yọ bàbá rẹ ọ̀gá mi jàre.
Thank you. Yes, sir. Yes, sir. Praise the Lord. Ó yá, ẹ jẹ́ á wábì kan jókòó torí àkókò péréte ni a fẹ́ fi ṣe tá a fẹ́ ṣe, káwọn tí ó bá fẹ́ lọ anywhere tó bá fẹ́ lọ kí ó lè láǹfààní àti tètè lọ. Mo sọ lẹ́ẹ̀kan wípé àkókò mẹ́ta ló wà láyé ọmọ ẹ̀dá. Ọjọ́ tá a bí ẹni kò sí ń bẹ̀, kékeré ló wà wá wá wá. Ọjọ́ tí èèyàn kú tí ò sí ń bẹ̀, ṣùgbọ́n ọjọ́ tó bá ń ṣe ayẹyẹ, bóyá ó ń ṣègbéyàwó ni tàbí ó ń máàkì ọjọ́ òbí ẹ̀ báyìí, òun fúnra ẹ̀ ló máa dúró. Lára àwọn nǹkan tí ìyá wa tó yẹ kí wọ́n ó ṣe, àkọ́kọ́ ni pé wọ́n ṣègbéyàwó. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn lónìí. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù. Lára àwọn nǹkan tó máa jáde tá a fẹ́ sọ ń bí, a sọ ìtàn ráńpẹ́ nípa wọn, ìtàn ṣókí nípa wọn. Òun lẹ́ẹ̀ fi mọ ohun tí ìyá là kọjá. Kódà tá a bá fi gbogbo bí gbogbo ibẹ̀ yẹn àti wá tẹ̀yìn àti gbogbo ibẹ̀ ká fi pàtí bàbà tá à ń pè ní ká ṣe kánópì lọ rẹpẹtẹ, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ fún nǹkan tó lọ ṣe láyé ìyá. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Jésù tó fi tiwọn. Praise the Lord.
Hallelujah.
Ah, ká tó ṣe gbogbo nǹkan, àkọ́kọ́ máa bẹ̀rẹ̀ eléyìí tá a ṣe yìí fáàrà ni, torí pé birthday shout out ni. Ṣé mọ̀ pé tá a bá fẹ́ ṣe shout out, kò síbi tá a ti fẹ́ gbàdúrà, wàá fi àdúrà fi bẹ̀rẹ̀ báyìí torí a ti wà ní program ráńpẹ́. Màá wá pe ìránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n bá wà níbí, pásítọ̀, ẹ ti sùúrù o, Pásítọ̀ Akíntárọ̀ Pọ́nlélẹ́kan, ṣé wọ́n wà níbí? Ẹ pàtẹ́wọ́ fún Jésù torí tiwọn.
Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín fún àsìkò yìí. A dúpẹ́ nítorí pé ẹ̀yin kún fún àánú. A dúpẹ́ nítorí pé ẹ̀yin múnú wa dùn ní ọjọ́ òní.
A dúpẹ́ fún ọjọ́ yìí, bó tilẹ̀ jẹ́ pé a pariwo ẹ̀ síta, ṣùgbọ́n ẹ̀yin jẹ́ kí ó bá wa láyé àti láàyè. A jẹ́ kó jẹ́ pé irú àsìkò yìí báyìí, hospital la tún gbé màmá yìí náà lọ pé àkíníyàn ò lè hold mọ́ o, àti pé tàbí pé ìkan náà àwọn ọmọ tó yẹ kó wá báyìí báyìí ní àní lè ṣe mọ́. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Amen.
Ní orúkọ Jésù, Olúwa, ẹ gba ìyìn wa.
Amen.
Ǹjẹ́ àwa ṣí ètò yìí ní orúkọ Bàbá, ní títí Ọmọ, ní ti Ẹ̀mí Mímọ́.
Amen. Amen. Amen.
Gbogbo ọ̀run, ẹ bá wa darapọ̀.
Amen.
Jésù Olúwa àti Olùgbàlà wa.
Amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Nísìnyí, gbogbo àwa dìde normal akọrin. Eléyìí tá a ṣe yẹn ó yàtọ̀ sí ara eléyìí tí a fẹ́ ṣe. Akọrin, a fi yin Ọlọ́run lógo torí màmá. Màá wá pe akọrin ẹ̀mí kan láàárín ìṣẹ́jú 2 kí ó fún wa ní orin tá a fi kọrin. Gbogbo àwọn akọrin rèé.
Na you now.
Àwa yìn ọ́, Ọlọ́run wa.
Àwa jẹ́wọ́ rẹ pé
Ìwọ lolúwa.
Olúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé
Ìwọ lolúwa.
Àwọn mìíràn jẹ́wọ́ wípé oṣó lọ́lọ́run wọn. Àwọn mìíràn jẹ́wọ́ wípé àjẹ́ lọ́lọ́run wọn. Àwọn mìíràn jẹ́wọ́ wípé òkúta lọ́lọ́run wọn. Àwọn jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa.
Wá lolúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa.
Àwọn jẹ́wọ́ rẹ pé
Ìwọ lolúwa.
Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa
Jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa.
Olúwa.
Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o.
Ẹ ṣé o bàbá.
Àwa dúpẹ́ bàbá. Bàbá, ẹ ṣé o bàbá.
Ẹ ṣé o bàbá.
Àwa dúpẹ́ bàbá. Bàbá, ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ bàbá.
Torí náà lẹ ṣe.
Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Torí náà lẹ ṣe ń jẹ́ Ọlọ́run. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa.
Nítorí náà.
Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa.
Nítorí náà.
Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Olúwa dára.
Olúwa dára.
Olúwa dára.
Ó dára.
Olúwa dára. Ó dára. Olúwa dára.
Ó dára. Olúwa dára.
Ó dára.
Olúwa dára.
Ó dára.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára.
Ó dára.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára.
Ó dára.
Olúwa dára.
Ó dára. Olúwa dára.
Ó dára.
Olúwa dára. Ó dára. Olúwa dára. Ó dára. Amen.
Amen.
Ẹ jẹ́ ká jókòó. Ẹ jẹ́ ká jókòó. Ẹ wá pàtẹ́wọ́ fún Jésù. Sọ fẹ́ni tó wà ní ẹ̀gbẹ́ ẹ, sọ pé ẹnu ọpẹ́ mi ò ní kan.
Sọ pé mò ń celebrate màámi, ayé á celebrate mi. A ní mò ń celebrate màámi lọ́wọ́lọ́wọ́, ayé á celebrate mi.
Celebrate màmí àgbáyé. Celebrate me.
Amen. Mo kọ́kọ́ fẹ́ pe àwọn èèyàn kí a gbọ́ ẹ̀rí látọ̀dọ̀ àwọn èèyàn nípa mọ́mì wa tí wọ́n jẹ́ grandma wa. Màá pe àwọn ọmọ wọn á sọ̀rọ̀, ṣùgbọ́n mi ò tí ì ní kọ́kọ́ pe àwọn ọmọ, àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́, màá pè wọ́n tí wọ́n jẹ́ ọ̀rẹ́ ọmọ tàbí tí wọ́n jẹ́ family friend sí ilé yìí, màá pè wọ́n. Then àwọn ọmọ ọmọ tí wọ́n bá wà níbí náà, màá pè wọ́n. Láàárín ìṣẹ́jú kọ̀ọ̀kan ní ká fi sọ nǹkan tá a bá fẹ́ sọ kó tó di pé, praise the Lord, kó tó di pé a máa tún lọ sí orí ètò míì. Ẹ jẹ́ kí n pe àǹtí mi. Ṣé ẹ mọ mọ́mì dáadáa? Ẹ mọ grandma dáadáa?
Not really, sir.
You didn't know her?
Yes.
You are just coming for the first time?
Yes, sir.
All right.
I'm just meeting her for the first time.
You are just meeting her for the first time.
But I've heard a lot about
And you can be on your feet and say whatever you've heard about
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Mo yin Ọlọ́run lógo fún oore ọ̀fẹ́ àti àǹfààní tó fún wa láti wà láyé, láti wà láàyè.
Kí lorúkọ yín?
Orúkọ mi ni Mrs. Adébáyọ̀, Mrs. Bùnmi Adébáyọ̀. Mo gbé Ọlọ́run ga fún grandma because it's a good thing láti rí àwọn àgbà ẹ̀mọ̀ kan wà láyé, kan wà lálàáfíà nínú Kristi. And from Debbie's story and report about her, I know she's a very good grandma. She's a very good grandma, very disciplined woman. According to her, she's very disciplined. And I thank God for her for that. And I pray for long life for her. Kí Ọlọ́run á túbọ̀ máa fún wọn ní ẹ̀mí gígùn àti
Amen. Praise the Lord. Ẹ ṣé o. Adúpẹ́ mà. Mọ́mì, ẹ wá jókòó mà. Ó tẹ̀ jẹ́ pé a ti kí Ọlọ́run nínú ayé yín títí tí kẹ́ tó dé. Ẹ jẹ́ kí n kí mọ́mì wa tí wọ́n jẹ́ àkọ́bí màmá. Ìgbà tí à ń ṣe ti surprise yẹn, a ti dúró dúró dè wọ́n, ṣùgbọ́n a rí i pé àwọn saxophonist, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti tún ní òde míì ni wọn ò fi lè dúró. Ìdí rèé tá a fi bẹ̀rẹ̀. So ẹ má bínú mà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé téèyàn bá rí yín gan ní rírí báyìí, tó bá lòun ò rí èèyàn, á jẹ́ pé kò lójú, ojú wa ò sì ní fọ́. Àwọn náà ni mọ́mì wa, Pastor Mrs. Okunola Máyọ̀wá Abímbọ́lá. Ibi tí wọ́n wà, jẹ́ dìde kí wọ́n wá ké hallelujah tó rinlẹ̀ dáadáa.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the mighty Jesus.
Hallelujah. Ẹ ṣé mọ̀, mo tún ṣe àfihàn dádì wa náà. Ìránṣẹ́ Ọlọ́run alààyè làwọn náà, Pásítọ̀ Kúnlé Ọmọtọ́ṣọ́.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah. Ẹ ṣé o. Mo wá tún kí Mr. Akintaro Olúfẹ́mi Ayọ̀délé, kí àwọn náà kí wọn ó dìde, a fẹ́ rí wọn báyìí. Wọn ò sí, wọn ò wá. Ok. Pásítọ̀ Akintaro Pọ́nlé Pọ́nmilé Lẹ́kan.
Praise the Lord.
Akintaro, okay, sorry.
Praise the Lord.
Hallelujah. Then Mrs. Olówó Òkèrè Olúwakẹ́mi Oyèrónkẹ́. Hallelujah. Mrs. Aṣáolú Táyélolú Èjìrè Ará Àsokùn Ayọ̀bámi.
Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká tẹ̀síwájú láti tún sọ nípa màmá. Mọ́mì, mo fẹ́ kẹ́ sọ díẹ̀ nínú nǹkan tẹ́ ẹ mọ̀ látìgbà tí ẹ ti wà ní ọ̀dọ̀ baálé yín, tí àwọn nǹkan tẹ́ ẹ rí tẹ́ ẹ lè sọ nípa.
Praise the
Ọdún a máa sí 30 ọdún tá a ti mọ àwọn grandma. In fact, wọ́n jẹ́ ẹni tó kóyàn mọ́ra. Bó ṣe dàgbà tó yìí, wọ́n á tún pè ní èmi gan mi ò ní rántí pé ó yẹ kí n tiẹ̀ tún pé. Wọ́n ní ọmọ wọn ń kọ́, wọ́n ní sálàáfíà lọmọ wọn. Wọ́n á béèrè everybody. Bí wọn bá gbóhùn wa láàlò ọjọ́ mélòó kan, wọ́n á ti gbé fóònù. Wọ́n ṣe jágbàlagbà tó yìí, wọ́n ní sọ pé àwọn ọmọ yìí wọ́n tiẹ̀ pé àwọn. Wọ́n á tún pè wá, wọ́n á béèrè àlàáfíà wa, wọ́n á tún ṣàdúrà fún wa. Wọ́n jẹ́ ẹni tó kóyàn mọ́ra despite gbogbo nǹkan tí wọ́n là kọjá. Wọn ò torí nǹkan tí wọ́n là kọjá yẹn kán wá gbèrú sórí, ṣùgbọ́n wọ́n pàtì àwọn gan, wọ́n ní concern fún àwọn tó bá yí wọn ká. Wọ́n á pè wá, wọ́n á gbà wá níyànjú, wọ́n á tún máa ṣàdúrà fún wọn. So mo gbàdúrà pé Ọlọ́run á túbọ̀ bá wa lọ́ra ẹ̀mí wọn lórúkọ Jésù.
Àmín.
Praise the Lord.
Hallelujah. God bless you, ma. Mommy, sister, do you know her? Eh, I want you to say one or two things about her.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Kí lorúkọ yín mà?
Praise the living Jesus.
Hallelujah.
Orúkọ tèmi ni Ìyáàfin Ògúntọ́lá Elizabeth. Aya wọn ní ìlú Ìwó. Praise the Lord. Mo mọ grandma through one of her daughter that is living in Ilesha, Mrs. Olówó Òkèrè. Anytime tí grandma kó tó ní pé dàgbà tó báyìí, tán máa ń wá, ibùdó tán bá wá sọ́dọ̀ wọn ní Òṣogbo ń bíbà, wọn ṣèṣe pé ẹni yìí ṣe family òun. Ìgbà tán wá gbé pẹ̀lú wa nílé ṣàgẹ́ tó bá lọ báyìí, grandma tó bá àmọ́ ní grandma, ẹ mọ̀kúnlẹ̀ fún mi, àwọn ọmọ ọmọ yín ni mo jẹ́. Àwọn á ní ara gbogbo yín náà lè ṣàǹtọ́jú mi papọ̀. Wọ́n á tún bẹ̀rẹ̀ sí máa ṣe àdúrà. Tó bá wá síbi lọ́dọ̀ tèmi tó náà ṣe working exercise wa, wọ́n á ní ẹ pẹ̀lẹ́, máa ní grandma lọ́mọ yín ni mo jẹ́, ẹ mọ́ lò fẹ́ fún mi mọ́. Wọ́n á tún ṣàdúrà. So mo dẹ̀ rí ìgbé ayé ìfẹ́ bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe wà nínú ayé ọmọ wọn náà. Kò sí tí wọ́n lè fún yàn. So mo dẹ̀ gbàdúrà pé lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ á túbọ̀ fún wọn lẹ́mìí gígùn láti jẹ iṣẹ́ ọwọ́ wọn. She will not labour in vain. Àkókò àti fẹ̀yìntì láti máa jẹ nǹkan ọmọ ni wọn ò ní jẹ́ nínú àìsàn. Ẹ̀gbà tá a sọ pé wọ́n fẹ́ ṣe birthday, àmọ́ ní in fact, mo ní inú mi dùn sí pé tẹ̀ fẹ́ ṣe birthday fún wọn. So mo dúpẹ́ lọ́nà ayé wọn, mo gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fi fún wọn.